Àṣírí nọ́ọ̀sì ti tú. Àṣírí nọ́ọ̀sì tó fún Mohbad ní abẹ́rẹ́, àṣírí nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ ti tú. A sọ kinní kan fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń tẹ̀lé wa. A sọ̀rọ̀ kan jáde, àwọn èèyàn ń pàtẹ́wọ́ fún iṣẹ́ tí àwọn ọlọ́pàá fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn, ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ òun la máa sọ fún yín yìí o. Àṣírí nọ́ọ̀sì ó mà tú jáde. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí bí àṣírí auxiliary nurse, quack nurse àtàwọn nǹkan tó wà nísàlẹ̀ rẹ̀ bó ṣe tú rèé. Tí ẹ bá gbàgbé, a gbé ọ̀rọ̀ kan yẹ̀wò ń jò ní nígbà táwọn ọlọ́pàá kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwádìí wọn, tí wọ́n sọ pé ibi tán ti máa bẹ̀rẹ̀ òun ni pé wọ́n máa kọ́kọ́ lọ wú òkú Mohbad jáde. Wọ́n ní táwọn bá ti wú òkú Mohbad tán, àwọn máa kọjá lọ sílé ìwòsàn, àwọn máa ṣe àyẹ̀wò òkú ẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà náà, wọ́n máa lọ náwó gan ta gangan ni nọ́ọ̀sì tó attend sí Mohbad kan. Kí ni tó ṣẹlẹ̀ lásìkò tí nọ́ọ̀sì náà tó fi ń fún lábẹ́rẹ́ àbí tó fi ń fún ní ìtọ́jú? Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣe bọ́n ṣe wí, wọ́n nawọ́ gan nọ́ọ̀sì, auxiliary nurse, wọ́n nawọ́ gan, wọ́n dẹ̀ gbámú, wọ́n láwọn ò ní fi sílẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, níbi tí wọ́n ti ń ṣèwádìí ṣèwádìí ṣèwádìí, a máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tá a bá ní àfa gbùrù gbùrù máa fa igbó. Níbi táwọn ọlọ́pàá ti ń fa gbùrù káàkiri káàkiri káàkiri, táwọn ọlọ́pàá ti ń fà á, tí wọ́n ti ń fà pé báwo ni, ta ló nítọ̀hún, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rìn, irúfẹ́ nọ́ọ̀sì wo ni, kí ni nǹkan tó fà á? Ẹ jẹ́ sáré fún yín ní orí ọ̀fẹ́ kan tó jáde sí wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tó ń wáṣẹ́, àbẹ́yìn gangan lẹ̀ ń wáṣẹ́, tẹ́ ẹ wà ní Nàìjíríà, poultry kan wà, Ifọ̀ ló wà, Dunis Farm. Wọ́n ní ká sọ fún gbogbo èèyàn pé opportunity kan wà nílẹ̀ báyìí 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 báyìí. Poultry òun ni iléeṣẹ́ yẹn, Ifọ̀ ló dẹ̀ wà. Wọ́n wá ní salary wọn ó dẹ̀ wà òkè gan fún ẹni tó bá ń wáṣẹ́ lásìkò yìí. Dunis Farm, wọ́n ní ká sọ fún yín pé ẹnikẹ́ni tó bá ń wá iṣẹ́ lásìkò tá a wà yìí o, Dunis Farm, wọ́n ní iṣẹ́ ti sílẹ̀ báyìí. Wọ́n láwọn nílò àwọn èèyàn mẹ́ta sí márùn-ún tó bá jẹ́ pé wọ́n wà hardworking. Dunis Farm, Ifọ̀ ni wọ́n wà, salary wọ́n wà òkè. Ìwọ tó bá jẹ́ pé ilé ti sú ẹ àbí àìríjẹ àìrímu ó ti sú ẹ, o dẹ̀ fẹ́ ṣiṣẹ́, jẹ́ kí n fún ẹ ní fóònù nọ́mbà tó lè pè wọ́n sí ní iléeṣẹ́ Dunis Farm. Nọ́mbà wọn rèé: +2348105459159, 08105459159. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: 08105459159. Bó ṣe jẹ́ òun nìyẹn. Dunis Farm, àwọn náà ní ká sáré mú àǹfààní yẹn wá fún gbogbo èèyàn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ètò ló lo nígbọ̀wọ́. Ẹ dákun, ṣé mo fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ kan sí yín? Àwọn ìpolówó orí ètò wa pọ̀, ṣùgbọ́n ẹyọ kan péré òun la máa mú wá fún yín sìn. Ẹyọ kan péré òun náà la máa mú wá fún yín. Òun náà ní tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ fún mi ní ìṣẹ́jú kan péré, torí pé iléeṣẹ́ tó sanwó sórí ètò wípé ká máa polówó ọjà àwọn ṣe mọ̀ pé a gbọ́dọ̀ polówó. Ìṣẹ́jú kan péré náà ní kẹ́ fún mi. Ṣe rówó tẹ́ fi máa ra data? Ọlọ́run ò ní fi wọ́n yín. Now, àwọn iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ìpolówó wọn òun la máa kọ́kọ́ mú wá fún yín. Ìpolówó wọn la máa kọ́kọ́ mú wá fún yín, tí a láǹfààní àti sọ fún yín pé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, tẹ́ fẹ́ lọ sí Saudi Arabia láti lọ ṣe Umrah ti December yìí, ẹ pè wọ́n léṣe Kiblatain. Àbẹ́yìn yẹn tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ ṣe Hajj, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ ṣe Hajj ọdún tó ń bọ̀, ìjọba ti ní Hajj máa wọ́n lọ́dún tó ń bọ̀ o, ṣùgbọ́n tẹ́ bá tètè lọ forúkọ sílẹ̀ lábẹ́ iléeṣẹ́ Kiblatain, owó tíjọba fẹ́ gbé sókè lórí Hajj yẹn kò ní affect yín. Wípé ẹ fọkọ́lẹ̀ pẹ̀lú wọn ò sọ pé ẹ gbọ́dọ̀ sanwó sí i o. Ẹ kàn pé wọ́n léṣe Kiblatain pé ẹ fẹ́ lọ sí Umrah December yìí ni, àbí Umrah nú àwẹ̀, àbí Hajj ọdún tó ń bọ̀. Ẹnì kan bá ń forúkọ yín sílẹ̀. Dandan kọ́ ni ká ẹ tí ì sanwó, but ẹ tètè register pẹ̀lú wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ ìpolówó wọn kí wọ́n á fún yín ní phone number Tó jẹ́ ti ọ̀gá àgbà tó ń léṣe Kiblatain. Lẹ́yìn ìgbà yẹn, àṣírí nọ́ọ̀sì ó tún jáde o. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ náà nìyẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn, kẹ́ ẹ pè wọ́n nípa ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December àbí àjì, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umura inú àwẹ̀. Nọ́mbà wọn rèé: +1, torí Canada ní head office wọn wà, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ọ̀rọ̀ Mohbad, orí ẹ̀ la ṣe wà. Ibi tá a dẹ̀ wà gangan òun náà ni lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì tó jẹ́ pé ó fún Mohbad ní ìtọ́jú kan yìí. Ṣé ń pé tá a bá fa gbùrù, gbùrù máa fa igbó, látàrí pé àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí wọn. Ìwádìí ọlọ́pàá òun ló ti dé orí nǹkan tó fi jẹ́ pé wọ́n ti mú nọ́ọ̀sì. Ṣẹ̀dẹ̀ pé tí wọ́n bá mú nọ́ọ̀sì, dandan nìkan béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀ tí wọ́n á fi mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, ṣó gbàwé gbòǹtẹ̀. Mo rò pé àti wàá fa gbòòrò òun làṣírí wá tú jáde. Òun lẹ́gbẹ́ àwọn nọ́ọ̀sì ní Nàìjíríà ní ẹ bá gbé ìròyìn jáde. Wọ́n ní ẹ dákun, ẹ má dá lóhùn, kì í ṣọmọ ẹgbẹ́ wa, quack lásán ni, auxiliary lásán ni, kò ń ṣe nọ́ọ̀sì tó gbàwé gba òǹtẹ̀ ìjọba o. Ní àwọn ọ̀rọ̀ náà bá jáde. Bí ọ̀rọ̀ ṣe jáde rèé, wọ́n ní pé lórí ọ̀rọ̀ ikú Mohbad, ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì tó wà nípìnlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ lórí ẹni tó jẹ́ afurasí tó jẹ́ auxiliary nurse tí àwọn ọlọ́pàá tí wọ́n mú, eléyìí tó ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí. Àwọn ẹgbẹ́ nọ́ọ̀sì wọ́n ní ọmọbìnrin náà kì í ṣe ọmọ ẹgbẹ́ tàwọn o, wípé gbogbo àwọn táwọn jọ wà nínú ẹgbẹ́ tàwọn làwọn jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, táwọn sì jẹ́ nọ́ọ̀sì tẹ́ pé ó gbàwé gbòǹtẹ̀ ìjọba òun làwọn. Wọ́n ní gbólóhùn yìí gangan gangan òun ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ní tí wọ́n fi síta nìyẹn lórí afurasí nọ́ọ̀sì tí àwọn ọlọ́pàá mú lórí ikú gbajúgbajà akọrin eléyìí tó jẹ́ Mohbad. Bí ìròyìn náà ṣe jáde làwọn èèyàn ní ẹ̀hẹ́n, ṣé ẹ rí pa ti sọ bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, ṣé ẹ rí pa ti sọ bẹ́ẹ̀ pé tí ọ̀rọ̀ bá ti ń ṣẹlẹ̀, àṣírí á máa tú. Hey, àṣírí mà ti ń tú báyìí, àwọn nǹkan téèyàn ò lérò mà ti ń ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ o, ọ̀rọ̀ yẹn ò tí ì parí síbẹ̀ o. Àwọn nǹkan téèyàn ò lérò ó mà ti ń ṣẹlẹ̀, àṣírí mà ti ń tú. Tí àwọn ọlọ́pàá ò bá lọ gbé nọ́ọ̀sì yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n ò ní mọ̀ pé auxiliary ni? Àwọn ọlọ́pàá tí wọ́n bá lọ gbé nọ́ọ̀sì yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n ò ní mọ̀ pé auxiliary ni? Wọ́n gbà mú tán ni wọ́n tó mọ̀ pé kì í ṣe ara àwọn ẹgbẹ́ registered nurse tó wà nípìnlẹ̀ Èkó. Ẹ wá máa gbọ́, wọ́n ní nọ́ọ̀sì auxiliary yìí, gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà bí wọ́n ti ṣe sọ, wọ́n ní kò ń ṣe ara àwọn ni o. Wọ́n nítorí ìjọba kò faramọ́ àpèjúwe auxiliary nurse rárá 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 nínú àwọn tí ó ń ṣiṣẹ́ ìtọ́jú aláìsàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n níjọba ò fi ọwọ́ sí i wípé ẹni tí yóò máa ṣe ìtọ́jú aláìsàn kó wá jẹ́ pé quack ni tàbí kó jẹ́ auxiliary lásán. Wọ́n níjọba ò fọwọ́ sí o. Ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ wọn, arákùnrin Tọ́ba Odùmọ̀ṣù, òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ní Pẹ̀lú àwọn akọ̀ròyìn àwọn BBC Yorùbá, wọ́n lọ bá wọ́n sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. Bó ṣe tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ yẹn, tó tú àṣírí ọ̀rọ̀ yẹn fún wọn nìyẹn. Arákùnrin tó bá sọ pé àwọn kan tí wọ́n sọ pé wọ́n mú sí iléeṣẹ́ ọlọ́pàá, bó tiẹ̀ jẹ́ pé nìkan náà ni wọ́n ní fúnra ara àwọn ti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá láti lè mọ irú ẹni tí àwọn agbófinró sọ pé ó wà ní àkóso wọn, káwọn lè mọ̀ bóyá ẹni táwọn máa bá a dá sí, àbí bóyá ẹni táwọn máa gbà sílẹ̀, àbí bóyá ẹni táwọn máa pè léèyàn táwọn ni. Mo rò pé ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ó ní nígbà táwọn débẹ̀ tán tí àwọn sì fi ọ̀rọ̀ wá afurasí náà lẹ́nu wò, gbangba ló hàn wípé kì í ṣe ẹni tó kàwé gba oyè ní ìlànà ẹgbẹ́ àwọn. Nítorí náà kì í ṣe nọ́ọ̀sì tó jẹ́ pé ó jẹ́ ojúlówó, quack lásán ni, auxiliary lásán ni. Nínú ìsọ̀rí àwọn tó wà nínú ẹgbẹ́ wa, arákùnrin yẹn sọ̀rọ̀, a kò ní nǹkan kan tí a lè pè ní auxiliary nurse rárá. Kí èèyàn tó lè gba orúkọ nọ́ọ̀sì, yóò ti kàwé, bẹ́ẹ̀ sì ni àwọn yóò ti ṣe àwọn ìdánwò láti fi mọ̀ bóyá ó kájú òṣùwọ̀n. Ẹni tí à ń wí yìí kò ṣe iṣẹ́ kankan nínú àwọn àlàkalẹ̀, torí náà kì í ṣe ara wa o. À ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà wípé kì í ṣe kíni, kì í ṣe ara wa o. Nọ́ọ̀sì táwọn ọlọ́pàá mú lórí ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ní kò ń ṣe ara àwọn o, kì í ṣakọ́ṣẹ́mọṣẹ́ o, kì í ṣe nọ́ọ̀sì gidi tó gbàwé gbóǹtẹ̀ o. Wọ́n ní quack auxiliary lásán ni o. Wọ́n wá ń sọ wọ́n lẹ́yìn èyàn, ẹjọ́ ẹ má ta epo sí aṣọ àlá wa. Ìdí nìyẹn tá a fi ń pariwo. Ìyẹn àwọn ẹgbẹ́ nọ́ọ̀sì ló ń sọ bẹ́ẹ̀. Arákùnrin tó bá ní ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì, wọ́n bá mọ̀lẹ́bí Mohbad, àwọn bá wọn kẹ́dùn gidi gan lórí ikú ọmọ wọn. Bẹ́ẹ̀ ló sì kì sí àwọn èèyàn láti yé da lúrú papọ̀ mọ́ sàpà, nítorí èyíkéyìí ọ̀rọ̀ tó bá ń lọ lóde, a gbọ́dọ̀ mọ̀rú nǹkan tá a máa sọ. Wọ́n ní nọ́ọ̀sì ọ̀hún kì í ṣara àwọn, kẹ̀dẹ̀ má bà wọ́n ní orúkọ jẹ́. Ó ní ó ṣe pàtàkì kí àwọn èèyàn ṣe ìwádìí tó péye kí wọ́n tó pe èèyàn ní òṣìṣẹ́ ìlera nọ́ọ̀sì, nítorí iṣẹ́ ńlá òun lèèyàn yóò ṣe kó tó lè dé ipò pé ó fẹ́ máa ṣe nọ́ọ̀sì ní Nàìjíríà. Kí àwọn èèyàn tó lè pe èèyàn ní nọ́ọ̀sì, yóò ka ìwé fún ọdún 5 kan tó lè máa sọ pé nọ́ọ̀sì lónítọ̀hún. Ọdún 5 gbáko ni yóò lò ní ilé ẹ̀kọ́ fásitì, tí yóò sì tún ṣe ọdún kan gẹ́gẹ́ bí ìkọ́ṣẹ́ kí wọ́n tó lè kà kún nọ́ọ̀sì tí ó máa ṣe ìtọ́jú fáwọn èèyàn. Ó ní orúkọ auxiliary nurse táwọn èèyàn kan tí wọ́n rán lẹ́nu, wọ́n ní kì í ṣe àpèjúwe èèyàn gẹ́gẹ́ bí nọ́ọ̀sì o. Auxiliary ó yàtọ̀ sí nọ́ọ̀sì gangan. Yálà kí èèyàn jẹ́ ojúlówó tàbí kó jẹ́ gbàrọ̀gùdù, kò sí àdàpè kankan tó ń jẹ́ auxiliary nurse nínú iṣẹ́ títa wọn. Bí a kò bá gbàgbé, bàbá Mohbad ló kọ́kọ́ bá iléeṣẹ́ ìròyìn Nàìjíríà kan sọ̀rọ̀, tó sì ní àwọn fura sí wípé nọ́ọ̀sì abẹ́lé kan òun ló fún Mohbad ní abẹ́rẹ́, ṣùgbọ́n àwọn kò lè sọ bóyá akọ́ṣẹ́mọṣẹ́ ni tàbí kò mọ iṣẹ́ náà dájú. Ṣùgbọ́n bàbá Mohbad ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn pé òun mọ̀ pé nọ́ọ̀sì abẹ́lé kan ló kọ́kọ́ fún ní abẹ́rẹ́ o. Irú abẹ́rẹ́ wo ló fún? Ta ló ní kó fún lábẹ́rẹ́? Níbo ló ti rábẹ́rẹ́ tó fún? Ìwádìí ṣì ń bọ̀ ńbẹ̀. Èyí ló wá mú kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ké sáwọn agbófinró láti tọ pinpin ẹnìkan kí wọ́n sì mọ irú abẹ́rẹ́ tó fún Mohbad ṣáájú kó tó gbé ẹ̀mí mì. Ìwádìí ikú Mohbad rèé. Wọ́n lẹ́yìn èèyàn, ẹ lọ fọkàn balẹ̀, ìwádìí ikú Mohbad sì ń tẹ̀síwájú, torí pé bẹ́ẹ̀ ṣe rí òkodoro níbi ọ̀rọ̀ ti nọ́ọ̀sì, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa rí òkodoro. Ìwádìí ikú Mohbad ó ń tẹ̀síwájú o, lẹ́yìn táwọn agbófinró tí wọ́n ti wú òkú rẹ̀ jáde tán láti ṣe àyẹ̀wò tí yóò tọ́ka ohun tó ṣokùnfà ikú rẹ̀ gangan, eléyìí tá a mọ̀ sí autopsy lédè òyìnbó. Wọ́n wá ní ká sọ fún yín pé ṣe rí ìwádìí tẹ́ tó wá ń retí yẹn, èsì autopsy tẹ́ ń retí gínkín báyìí ló ṣẹ́kù. Wọ́n ló máa tó jáde, ó máa jáde síta láìpẹ́. Tó bá ti jáde, gbogbo ojú ni yóò rí, gbogbo èèyàn ni yóò rí wò. Ìwádìí lórí ọ̀rọ̀ ikú Mohbad, èsì rẹ̀ ń bọ̀ láìpẹ́. Àṣírí nọ́ọ̀sì, àṣírí nọ́ọ̀sì, àṣírí nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́, àṣírí ẹ̀ tú síta. Wọ́n ní kì í ṣojúlówó. A ti ń débi tá à ń lọ díẹ̀díẹ̀, àbí a ti ń débi tá à ń lọ díẹ̀ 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 díẹ̀. Ọ̀rọ̀ tí ń fojú hàn o, ọ̀rọ̀ tí ń fojú hàn. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbàkóso délẹ̀ tó. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà máa tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ ṣáà máa tẹ̀lé wa. Bá a bá ṣe ń ná gan information yẹn náà la máa jù fún yín. Bá a bá ṣe ń ná gan òun náà la máa jù fún yín. Ẹ má lọ bì kankan.
Ẹ máa follow wa, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé ìpolówó tiléeṣẹ́ OEA Herbs òun láfi ká di ètò yìí ńlẹ̀. Ṣe rí níléeṣẹ́ OEA, nǹkan táwọn ń ṣe ni pé àwọn oògùn tó jógun ìbílẹ̀, ó wà ní capsule, ó wà ní olómi, ó wà ní powder. Gbogbo ẹnikẹ́ni tó bá rí pé àìsàn tàbí àrùn kan ń bẹ nínú ara òun, ẹ̀yin ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn irú àìsàn tó ń dà yín láàmú tàbí irú àrùn eléyìí tó wà nínú ara yín. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Anywhere tẹ́ bá ń gbé in the world, wọ́n á DHL ránṣẹ́ fún yín. Head office wọn bẹ níjẹ̀bú Òde, branch wọn bẹ ní Spain, wọ́n dẹ̀ tún ní branch kan ní United Kingdom. Iléeṣẹ́ OEA, wọ́n mọ̀ nípa tewétegbò fún ẹnikẹ́ni tó bá ní àrùn tàbí tó bá ní àìsàn kan nínú ara. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, kí n wá fi ìpolówó iléeṣẹ́ wọn, kí n play ẹ̀ fún yín, òun la máa fi dágbére. Nọ́mbà wọn rèé, nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ OEA gangan lélẹ̀. Ẹ̀yin náà pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀ nípa àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu. Wọ́n á dẹ̀ sọ̀rọ̀ oògùn tẹ́ máa lò sí ojú ẹsẹ̀, wọ́n á dẹ̀ bá yín DHL. Fóònù nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850. Lẹ́ẹ̀kan sí, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Tìyín tòótọ́, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Àtúpàdé, ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.